Olórí ayé, a gbé ọ ga, ìwọ tó ní ohun gbogbo lọ́wọ́, olùsìn ní ohun gbogbo lójú. Ìwọ la fi ọpẹ́ fún, ìwọ la fi ìyìn fún. Ìwọ la dá gbogbo ògo padà fún láàárọ̀ ní àṣálẹ́ yìí. Fún oore ńlá èyí tó ṣe nínú ayé wa. Fún ìyanu èyí tó fi hàn ní ọ̀nà gbogbo. Ẹnu àwọn Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Bàbá, a fẹ́ rí ọ, Jésù járe ọ. Bàbá, ìwọ la tọ̀ wá járe ọ. Fàyè wa dábìrà ńlá, ṣe ohun tí ìwọ nìkan lè ṣe. Ṣe ìyanu ńlá, a ó sì yìn ọ́. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe o, fún ètò rẹ̀ tó ní fún ayé wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, èyí tá a rí gbà níwájú Ọlọ́run. Ẹ ká dúpẹ́ ìyanu rẹ̀ sẹ́, ọba tó pọ̀ nígbà tá agbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣe. Ọlọ́run mi ó máa ṣe. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo gbé ọ ga. Ọlọ́run mo fi ọpẹ́ fún. Ọlọ́run mo fi ìyìn fún. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó gbọ́ alágbàtán. Ọba tó yóò bàjẹ́. Òun náà mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Olúwa ṣe. Fún bí tó bá ayé wa dé, fún bí tó mú ayé wa lọ. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé o. Ẹni máa Ísírẹ́lì ó ṣé o. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Ẹ ká dúpẹ́ àánú gbogbo. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún ògo Ọlọ́run lórí ayé wa sẹ́. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò dójú tì wá, ọba tí ò jẹ́ káyé yọ̀ wá. Ẹ ká gbé Ọlọ́run ga torí pé ó jẹ́ Ọlọ́run fún wa, tó jẹ́ ibi ààbò wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí tó jẹ́ ibi ìsádi fún ayé wa. Tó jẹ́ ayé yọ̀ wá. Ọba tó jẹ́ ká lè pẹ́ Ọlọ́run wa dà. Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Olódùmarè. Ẹ ká sọ nípa rírì rẹ̀ àti ìyanu rẹ̀ nínú ayé wa sẹ́. Pẹ̀lú Ísírẹ́lì ó ṣé. Olólùfẹ́ ayé mi ó ṣé. Olólùfẹ́ ayé àwọn ọmọ mi ó máa ṣe. Olólùfẹ́ ilé mi ó máa ṣe. Ìwọ aláàbò mi ó máa ṣe o. Olùpamọ́ mi, olùjí mi gbogbo. Wọ́n yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó Ọlọ́run ṣe. Ọlọ́run máa ṣe o. Ọlọ́run máa ṣe o. Ọlọ́run máa ṣe o. Làṣútòkóbà. Ọlọ́run ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí rẹ̀. Fún ìyanu tá a rí gbà. Fún agbára ńlá. Fún àrà tó fa ayé wa dán. Fún àrà tó fi ilé wa dá. Ọba tó dábìrì àwọn rere nínú ayé wa. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣe o. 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 Ọlọ́run àyàn ọ́. Ọlọ́run àgbẹ̀ ọ̀gá. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣe. Olúwa ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Ọlọ́run ìyanu máa ṣe. Olùgbàlà ó ṣe. Látìrí àbá sóńtò yàrá. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Ní orúkọ Jésù. Olúwa ṣe. Olúwa ṣe. Lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó dá ọ sí, ọba tó pa wá mọ́. Ẹ ká fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Ẹ ká sọ pé a mọ rírì oore rẹ̀. Ọlọ́run, a mọ rírì oore rẹ̀ o. Lórí ayé wa. Ọlọ́run, a mọ rírì oore rẹ̀ lórí ilé wa. Ọlọ́run, a mọ rírì oore rẹ̀ nínú ayé àwọn ọmọ wa gbogbo. Ẹ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà ó ṣe o. A mọ rírì oore rẹ̀ fún ìpèsè. A mọ rírì rẹ̀ fún ààbò. A mọ rírì rẹ̀ fún ìyanu ètò fún ayé wa. Olùgbàlà ó ṣe fún ìyanu ètò fún ayé ọmọ wa. Fún ìyanu ní orúkọ Jésù. Ẹni máa ń ṣe dúpẹ́ dúpẹ́ àánú rẹ̀, dúpẹ́ wọ agbára rẹ̀. Ọlọ́run ṣe o. Ọlọ́run ayọ̀. Ọlọ́run ṣe o. Ọlọ́run yọ̀. Olùgbàlà, Olúwa ṣe o. Olúwa ṣe o. Fọwọ́ ògo rẹ̀ sẹ́. Olúwa ṣe o. Fọwọ́ agbára rẹ̀. Fọwọ́ ògo Ọlọ́run lórí ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́, thank him. Lift your voice to exalt him. Lift your voice to magnify him. Appreciate him for the goodness of God, for the mercy of him, for the favor of him in your life, the faithfulness of the Lord. Dúpẹ́ lọ́wọ́ orí Ọlọ́run, orí Ọlọ́run, orí Ọlọ́run ní ìgbà gbogbo, orí Ọlọ́run lọ́jọ́ gbogbo. Ọlọ́run ò ṣeun, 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 Ọlọ́run ò ṣeun. Làṣìkàdàbà láti gàbà ó sàdà. Olúwa ló ṣeun. Kàtàlì mazuto laba. Oh, makande bosudia. Le karaba tó kaba sáyà. Tí o bá yẹ tú kàtẹ́ karaba. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, ọba tó jẹ́ ká ṣe wá tù, tó jẹ́ ká yọ̀ wá, ọba tó jẹ́ ká ẹ̀gàn borí ayé wa. Olúwa ló máa ṣe, Olúwa ṣeun. Jésù ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa pé ká tó dúpẹ́ orí gbogbo, orí gbogbo tá a fojú rí, tá a fojú rí. Ẹ̀wò ọ̀pọ̀ orí tá a fojú rí lọ́lọ́run ṣe fún wa jù. Tó lọ́n bá bẹ̀rẹ̀ sí sí ẹnì kankan lójú tó ohun tó ti ṣe. If God open our eyes to see what he has done for us, a mọ̀ pé ọpẹ́ yìí tọ́ sí. A mọ̀ pé ìyìn tọ́ sí. So I want to give back to him and in honor to him. Mẹ́kẹ́ ká dá ọpẹ́ padà sí Ọlọ́run fún ìyìn fún orúkọ rẹ̀. Ká wá sẹ́nu pẹ̀lú ọpẹ́ ni. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣeun fún ọ̀nà àbáyọ mi tó là. Ọlọ́run ó ṣeun fún ọ̀nà àbáyọ mi tó là láyé. Ọlọ́run ó ṣe kábàdàbà lazitaraba ó zódàbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣe fún ọ̀nà mi tó là. Father, thank you that you make a way for me. Father, thank you that you make a way for my life. Ní orúkọ Jésù, Olúwa ló ṣe, Olúwa ló ṣe, Olúwa ló ṣe, Olúwa ló ṣe, Olúwa ló ṣe. Dúpẹ́, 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 dúpẹ́. Kéèyàn fún gbogbo ẹ̀ dúpẹ́ kò tó ń tó ṣe. Ní orúkọ Jésù, Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe. Jésù ṣe, àwọn ìgbà Jésù ṣe, àbá Jésù ṣe, àfihàn fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ṣe. Ọba tó dáhùn àdúrà mi lónìí, ọba tó gbọ́ tèmi, ọba tó mú ẹ̀gàn mi kú, ọba tó fàṣọ ìtìjú yà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. Kàtàlà basantia. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo fẹ́ ká tún dúpẹ́ sí, mo fẹ́ ká tún dúpẹ́ sí ní gbogbo ọ̀nà ló ti ṣe fún wa, ní gbogbo ọ̀nà ló ti ṣe lórí ayé ọmọ rẹ. Ó dúpẹ́, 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 dúpẹ́. Mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o, mẹ́rìírí o, olóore àgbàyanu. Mẹ́rìírí o, irú Ọlọ́run yìí o, mẹ́rìírí o, olóore àgbàyanu. Ó ṣohun tí ẹ gbà tí mo béèrè kábíyèsí. Mẹ́rìírí o, olóore àgbàyanu. Dúpẹ́, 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 dúpẹ́ fún oore tó ṣe. Ẹ ká dúpẹ́, dúpẹ́, dúpẹ́ fún àánú tó fi hàn. Ẹ ká dúpẹ́, dúpẹ́, dúpẹ́ fún ògo rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́, dúpẹ́ fún ẹwà rẹ̀ sẹ́. Ọlọ́run ó ṣeun, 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 Ọlọ́run ó ṣeun. Ọba tó fa aṣọ ìtìjú yà. Ọlọ́run ó ṣeun. Ọba tó mú ẹ̀gàn kúrò. Ọlọ́run ó ṣeun. Ọba tó tó fún ọ ní ọjọ́ ọ̀la tó dára. Ọlọ́run ó ṣeun. Olúwa ló máa ṣe, Olúwa ló máa ṣe, Olúwa ló máa ṣe, Olúwa ló máa ṣe, Olúwa ló máa ṣe. Jésù ṣe, Jésù ṣe. Látalakatayaba mazutu karaba létékèrèkàbàsánà. Ọlọ́run ló máa ṣe, Ọlọ́run ló máa ṣe, Ọlọ́run máa ṣe. Kíkàtayaba dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe. Ẹ̀ka dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe. Olúwa ló ṣe, Olúwa ló ṣe. Ọlọ́run mi máa ṣe, Ọlọ́run mi máa ṣe, Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe. Jésù, Olúwa ló ṣe. Ọba ńlá ó ṣe.
Ọlọ́run ó ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fọ́lọ́run. Ọlọ́run gbọ́ fún tó ṣe ní ayé mi. Wọ́n tó mú ìrísẹ́ ní ayé mi. Ẹ̀ka táyàbá sùdà ló tàlágàbà over ways kasinte kaba in the name of Jesus. Ẹ̀ka pasitaba. Olúwa ó ṣe, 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 Olúwa ó ṣe. Ọlọ́run ayọ̀ fún ohun tó ń ṣe. Ọlọ́run àgbẹ̀ọ̀gá fún ohun tó ń ṣe. Ọlọ́run ayọ̀ fún àwọlé rẹ̀ lórí ayé wa. Ọlọ́run ayọ̀ fún ògo rẹ̀ tó kú jáde. Ọlọ́run ayọ̀ fún ẹwà rẹ̀. Lift your voice, thank him. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ alágbára yìí. Olùgbàlà ó ṣe. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Ó ṣe òní, ó ṣe ìgbà gbogbo. Ó ṣe ìgbà gbà Olódùmarè. Ọlọ́run gbà ló máa ṣe o. Lift your voice, bless him. Ẹ ká gbóhùn wa sókè, ó ṣe o. Ó ṣe, ó ṣe, ó ṣe o. Jésù ó ṣe o. Jésù ó ṣe o. Jésù ó ṣe o. Jésù ó ṣe o. Àpáta yàpáta ayérayé. Àpáta ayérayé. Mo wólẹ̀ fún àjùbà rẹ̀. Àpáta ayérayé. Àpáta ayérayé. Àpáta ayérayé. Alágbára gíga o. Àpáta ayérayé o. Mo wólẹ̀ fún ojúbà rẹ̀. Àpáta ayérayé. Àpáta ayérayé. Aládé wúrà. Àpáta ayérayé sá. Àwólẹ̀ fún àjùbà rẹ̀ kábíyèsí. Àpáta ayérayé. Àpáta ayérayé. Àpáta ayérayé. Ọlọ́run wa Olódùmarè. Àpáta ayérayé sá. Àwólẹ̀ fún ojúbà rẹ̀. Àpáta ayérayé. Oníjẹ́jẹ́ bẹ́ẹ̀. Òun ni àpáta ńlá. Ọba tí ò ṣe gbé, ọba tí ò ṣe gbé lulẹ̀, Olódùmarè. Àkó àṣà, ìbẹ̀rẹ̀ ohun gbogbo, ìparí rẹ̀. Alágbára gíga lórí ayé wa sẹ́wọ̀n. Àbániṣe òde ọ̀run bàbá ńlá. Asọ̀rọ̀ máa yẹ bàbá mi àgbà sẹ́ o. Adúpẹ́ kó ṣèyanu ayé wa lónìí. Ó lọ ní àpáta tí ò ṣe kọlù. Ẹni tó o bá kọlù á wó. Ẹni tó o bá kọlù ló lọ dúdú sẹ́ Olódùmarè bàbá mi alágbára. Àpáta ayérayé kábíyèsí ńlá o. Àpáta ayérayé sá. Owó lẹ́kùn ojúbà rẹ̀ óyá óyá. Àpáta ayérayé. Àpáta ayérayé. Àpáta ayérayé. Ọlọ́run wa Olódùmarè. Àpáta ayérayé. Owó lẹ́kùn ojúbà rẹ̀ kábíyèsí. Àpáta ayérayé. Alágbára gíga bàbá ńlá. Ọlọ́run tó lágbára lórí ogun Mósè o. Ó ṣèyanu ayé àwọn èèyàn lónìí. Ó mú gbogbo òkè kúrò níwájú wọn sẹ́. Ó lànà níbi tí ò sọnà bàbá mi. Ó gbóhùn àwọn èèyàn yìí lónìí sẹ́. Owó lẹ́kùn ojú bàrẹ̀ kábíyèsí. Àpáta ìdáyé. Óyá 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 o. Àwọn ọ̀rẹ́ fún ọ. Àjùbà Orí àgbàdua Olódùmarè bàbá. Àwọn láfún àjùbà rẹ̀ o. Àpáta ayé. Gbogbo ohun tó bá dàbí ẹni tó kéré jù bí èpo ẹ̀ bí kóró the shell of a groundnut, èpo ẹ̀pà, bó ṣe kéré tó yẹn, bó ṣe tó ń tolókó kéré yẹn, gbogbo agbára òkùnkùn ayé rẹ yóò dópin lónìí. Ṣàmì dáadáa. Bó ṣe kéré tó yẹn, gbogbo májẹ̀mú ìkànnì ayé àwọn èèyàn yìí, lórúkọ Jésù, kó di asán. Bẹ́ẹ̀ pàṣẹ rí yẹn, máa níṣẹ́ ẹ̀pà máa wà ní ṣẹ́ẹ̀dì ni. Gbogbo ẹni tí ìpín ẹ ti wà nítorí tí ayé ẹ̀ mọ́ ibi tó kéré, bóyá kéré sí yẹn, lórúkọ Jésù, ayé yóò gba ìtúsílẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó ṣe nínú ayé rẹ lónìí. Jésù, àpáta tó lágbára ju ohun gbogbo lọ, àpáta ńlá tó lágbára ju ohun gbogbo lọ, àpáta tí mú ayé ẹni borí, àpáta tẹ́ lànà ńlá fún ayé ẹni. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún tí ó fa ayé rẹ, àrà tí ó fa ayé rẹ dá. Bẹ́ẹ̀ kó wólẹ̀ fún, kó júbà rẹ̀, kó tó bẹ́ẹ̀, kó ju bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ fún àpáta ayérayé yìí, ibi ìsádi agbára ńlá. Jésù ó mà ṣeun, Jésù ó mà ṣeun, Olùgbàlà ó mà ṣeun o. Àpáta tí ó gbà mí, àpáta tó tó sáyà, àpáta tó sátọ̀, àpáta ńlá tó tó sádi. Ó yá, dúpẹ́ fún oṣù nífẹ̀ẹ́ àrà tí ó fa ayé rẹ dá lọ́wọ́lọ́wọ́ báyìí. Dúpẹ́ oore ńlá gbogbo. Ọlọ́run ò ṣeun o. Ìwọ àpáta ayérayé, Ọlọ́run ò ṣeun o. Ìwọ ìjìnlẹ̀ fẹ́ ńlá, Ọlọ́run ò ṣeun o. Ìwọ ibi ìsádi ayé rẹ, Ọlọ́run ò ṣeun o. Dúpẹ́, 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 dúpẹ́ Ọlọ́run yìí. Ọlọ́run ò ṣeun. Àpáta ayé ò máa ṣeun. Àpáta ayérayé ò máa ṣeun. Àpáta ayérayé ò máa ṣeun. Àpáta ayérayé ò máa ṣeun. Ìjìnlẹ̀ fẹ́ ayé mi ò máa ṣe. Ọba tó fẹ́ wa dúró. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lasondo gabagaba losontorima santebo banderima ando abayagaba. Dúpẹ́ fún àpáta tí ó gbà ọ́ yìí. Dúpẹ́ fún àpáta tó sátọ̀ wá, èyí tó da òbò ilé rẹ tọmọtọmọ. Dúpẹ́ fún àpáta yìí tó ṣẹ́ gbogbo ọ̀tánú ayé rẹ sẹ́. Dúpẹ́ fún àpáta yìí tó gbọ́, tó gbà ọ́, tó gbóhùn rẹ. Ó yẹ dúpẹ́ fún àpáta yìí. Àpáta àlà tó yẹ bàgàbà. Ẹni tó bá kọlù yóò gorí. Ẹni tó bá kọlù yóò lọ lúlú. Dúpẹ́ fún àpáta ayérayé yìí, ètò gborí rẹ sókè láàárín lè torí a ní àṣálẹ́ yìí. Àǹdàyàwó sàǹdàyàwó. Àwọn fún àpáta ìgbàlà ńlá, àpáta ìwòsàn ayé mi. Ó yá, màmá, dúpẹ́. Ọlọ́run Ísírẹ́lì ò ṣeun. Wá àpáta ibi ìsáde agbára ènìyàn náà ló yá wá. Wá àpáta ibi ìrànlọ́wọ́ mi sẹ́. Ó ṣé bàbá. Ìwọ igi lẹ́yìn ọgbà mi. Ó yẹ, ó yẹ, ó yẹ, igi lẹ́yìn ọgbà ayé rẹ nu. Làtórí ní sẹ́ńdọ̀lẹ́bọ̀ká. Dúpẹ́ fún àpáta ayérayé yìí, èyí tó mú ìtìjú àtẹ̀gàn kúrò, èyí tó sọ ọ́ di aláyọ̀ láyé. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Àpáta ó ṣé o. Àpáta ó ṣé o. Àpáta ìjìnlẹ̀ ó ṣé, ó ṣé, ó ṣé o. Ìwọ àpáta ìwòsàn mi, ó ṣé o. Ìwọ àpáta ìgbàlà mi, ó ṣé o. Ìka bàbá sando yaba landoli mẹsẹ̀ndẹ̀lẹ̀ bó kaba. Dúpẹ́ fún àpáta náà, àpáta ńlá yìí. Jésù ṣe, àpáta ìgbàlà mi látòrí mẹ́kábàrò, àpáta ìrànlọ́wọ́, kò jẹ́ káyé béèrè, kò jẹ́ kó rí bí ọ̀tá ṣe bè ìkàzúta ìgàbọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àpáta yìí. Ọlọ́run ó ṣẹ́nu àìsẹ́. Ọlọ́run ó ṣẹ́nu ayé àwọn ọmọ gbogbo. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ. Dúpẹ́ fún ìgbàlà ọkàn rẹ. Dúpẹ́ fún ìrànlọ́wọ́ ńlá. Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó tún gbàdúrà, kó sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò jẹ́ kí rí ojú ìwọ ọ̀run, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo tí ò jẹ́ kí ìwọ Ọlọ́run kó jẹ́, tí ò jẹ́ kí rí orí ọ̀fẹ́ àánú rẹ gbà. Ohun tí Ọlọ́run kan fẹ́ kí èèyàn ṣe ni pé láti kọ́ ọmọ rẹ̀ gẹ́gẹ́ bí you must agree with God.
With your sin. There is no forgiveness without the agreement that I have sinned. You must agree that the word of God is true, that you are wrong. You can't be right before the Lord and you tell him to forgive you. No. You must agree with your sin. Láti gbàgẹ́ bí ẹ̀ṣẹ̀ Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ni mo dẹ́ṣẹ̀ sí ọ. And I want you to open your mouth and tell the Lord. And he have said in his word, if I have hidden iniquity in my heart, he said the Lord will not hear me. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ní ẹ̀ṣẹ̀ ní ọkàn mi o, ṣùgbọ́n mo tọ̀ ọ́ wá fún ìdáríjì ẹ̀ṣẹ̀ gbogbo. Mo tọ̀ ọ́ wá fún àánú. Bẹ́ẹ̀ kó dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ọlọ́run, mo mọ ara mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Mo mọ ara mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. And one thing I know that is going to forgive you and cleanse you from that very sin. Ó ní olódodo ní Ọlọ́run láti dárí gbogbo àṣírí jì, láti wọ̀ ọ́ mọ́ ìṣẹ́. Ẹ ká sọ fún Jésù. Ọlọ́run, mo mọ ara mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ lónìí. I've sinned against you, God. I've sinned against your word. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Ọlọ́run, ṣàánú fún mi. Ask the Lord to forgive you. Ask the Lord to help you. Ask the Lord to give you grace to overcome, láti borí ẹ̀ṣẹ̀ náà. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. That's only Spirit that can help us, that give us enablement and power to able to do those things that God demands of us. Ẹ pe orúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ sínú mi láti ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù sẹ́, kí ẹ̀jẹ̀ Jésù yìí kó wẹ̀ wá ní àwẹ̀ mọ́. That the blood of Jesus to cleanse us, to purify us, to sanctify our heart. Ẹ bèrè fún ẹ̀jẹ̀ náà, ẹ̀jẹ̀ náà kó wẹ̀ gbogbo àṣedédé. Ẹ pe orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ń bèrè fún ìjìyà tàbí ìdájọ́ lórí ayé mi. Ẹ pe orúkọ Jésù, ìwọ àánú fọ́hùn. He said the blood of Jesus speak better thing than the blood of Abel. Ẹ pe orúkọ Jésù, ìwọ ẹ̀jẹ̀ Jésù yìí fọhùn lórí ọ̀rọ̀ ayé mi sẹ́, fọhùn lórí mi. I know he's going to speak better thing today. Orúkọ Jésù dáadáa, ìwọ ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí ayé àwọn ọmọ mi gbogbo. Somebody lift your voice and tell the Lord kí ẹ̀jẹ̀ kó fọhùn, kó gbogbo àṣedédé in the name of Jesus kúrò, kí ẹ̀jẹ̀ rẹ̀ sẹ́ kó fọhùn àánú jáde, kó fọhùn ìdáríjì jáde. Orúkọ Jésù sẹ́, Olúwa, ìwọ ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí ọ̀rọ̀ ayé mi, fọhùn lórí ọ̀rọ̀ ayé mi. The Bible says he speaks better thing. Ó máa ń sọ ire jáde ni. He speaks of mercy. He speaks of grace and favour. Orúkọ Jésù, ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yìí fọhùn lórí ọ̀nà mi gbogbo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ wá, àánú ni. Ó ní èmi ó ṣàánú fún àwọn tó ń ṣàánú fún, kò sẹ́ni tó lè mú Ọlọ́run sí. Bí èèmọ̀ kó tẹ̀ máa gbé ó tó bá wọ Ọlọ́run, Ọlọ́run máa ṣe o. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n one thing I know, that he always stand by his word. Ó máa ń dúró lórí ọ̀rọ̀ rẹ̀. Ohun tó bá wù ló máa ṣe, kò sẹ́ni tó lè mú sí. Èmi ó ṣàánú fún ẹni tí òun ṣàánú fún. Ta ló wá fẹ́ mú? Òun fẹ́ ká fi pè fún àánú, ṣàánú fún mi Ọlọ́run. Tó bá lóun ó ṣàánú fún ẹni tó òun ó ṣàánú fún. Òun náà fi rí ayé ìpèdè, the world is not fair. Hallelujah. Yeah, the world is not fair. This life is not fair. You look at it, some people are crying and some people are laughing. Some people don't have anything to eat and some people are throwing it away. It's not fair. Ta ló fẹ́ question Ọlọ́run fún? Yes. Bẹ́ẹ̀ ni, ta ló fẹ́ question Ọlọ́run fún? Where some people don't have it. I could remember one time I went to a store to buy a chicken, and that chicken just missing one. Ẹyọkan ẹyọkan ló miss bẹ́ẹ̀. I don't know. Àwọn kìíní yóò pé. And I went back to that pé kìíní yóò yẹ kó pé. Ó kàn gbà lọ́wọ́ mi ló dump gbogbo sí. Ó gbà lọ́wọ́ mi ló dump ẹ̀ sínú trash. Ó dẹ̀ tún wá kà yín. Ṣèbí ó yẹ kó mú nǹkan kó mú kókó ara rẹ̀ sí ni. No, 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 no. Ó gbà, ó lè dá gbogbo ẹ̀ sígbó. Ó lè bẹ̀rẹ̀ sí kà mí jáde. Àwọn kan dẹ̀ ń sunkún gba àwọn orí nǹkan kan o. Ọ̀nà náà ló dá everybody. Ẹ porúkọ Jésù.
Jẹ́ kí Olúwa ṣàánú fún ayé mi lónìí. Ìwọ àánú Ọlọ́run, tọ̀ ọ̀nà mi wá, tọ̀ ọ̀nà mi wá lónìí. Ṣàánú fún mi. Níbi tẹ́lómi ti ń sunkún pé òun ò rọ́mọ, òun ò rọ́mọ, ẹlòmíín jù dànù ló ń wà bọ́ tiẹ̀ gbó. Ìbọ́lọ́run ló fún lórí ọ̀fẹ́. Ẹ pé orúkọ but he will give account of everything. I know that. Èèyàn sọ pé kọ́lọ́ náà fún yàn lórí ọ̀fẹ́ kí èèyàn máa ṣe anyhow. Grace of God also have a limit time. So èèyàn sọ pé orí ọ̀fẹ́ abẹ́ orí ọ̀fẹ́, I can do whatever I want to. You give account whatever he has given to you. Ṣùgbọ́n to we see it, kò sẹ́ni tó lè mú Ọlọ́run ṣe. Ṣùgbọ́n one thing I also know, fún àwọn tó bá pè fún àánú, he will never turn you down. Ohun tí mo rò pé Ọlọ́run ò lè ṣe nìyẹn, pé kó bá tó bá sọ pé kó ṣàánú fún ọ, kò sí, kò sẹ́ni tó pè mí rẹ́ tó pè fún àánú rí tó ló tì. Éhábù bó ṣe burú tó, ó pè fún àánú. Ọlọ́kì báwo rí mi ní ṣe kan náà ṣe fún ẹ, máa ṣe lórí àwọn ọmọ ẹ. Ẹ pọ̀ Jésù, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún mi kó fà mí dìde. Ọlọ́run ṣàánú fún mi kó ràn mí lọ́wọ́. Ọlọ́run ṣàánú fún mi kó gbọ́ àdúrà mi. Ọlọ́run ṣàánú fún mi kó gbèjà mi. Ọlọ́run ṣàánú fún mi ní orúkọ Jésù kó tẹ́tí sí mi lónìí. Ọlọ́run ṣàánú fún mi ní orúkọ, ẹ pọ̀ orúkọ Jésù. Ìwọ àánú Ọlọ́run ní orúkọ Jésù tó ń dìde fún ayé mi, ó yá, wọ̀tọ̀ ayé mi wá lónìí. Ṣàánú fún mi. Nínú àwọn tó ṣàánú ayé, nínú àwọn tó ṣàánú fún láyé, nínú àwọn tó ṣàánú fún láyé, nínú àwọn tó ṣàánú fún láyé, ẹ pọ̀ orúkọ Jésù. Nínú àwọn tó tí ó fi àánú wò, nínú àwọn tó fi àánú gbà, nínú àwọn tó fi àánú fà dìde ní orúkọ Jésù. Ọlọ́run lanu kó gbàdúrà nínú àdúrà eléyìí. Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. Àwọn Ọlọ́run gbàdúrà sẹ́ pé orúkọ Jésù yẹn ni. Sọ fún Ọlọ́run alààyè pé kó fi àánú bí ayé rẹ wò, pé kó fi àánú bí ọ̀nà rẹ wò, pé kó fi àánú bí iṣẹ́ rẹ wò. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún wa. Ọlọ́run ṣàánú fún wa. Ọlọ́run ṣàánú fún wa. Ọlọ́run ṣàánú fún wa. Kí gbogbo ìkólọ kó padà wá ní orúkọ Jésù. Kí ìkólọ ayé rẹ kó padà wá. Kí ìrànlọ́wọ́ lórúkọ Jésù kó dìde. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run gbàdúrà sí ẹ pé òun fẹ́ àánú Ọlọ́run. With the mercy of God. Àánú tó máa ń tó orí ẹni ṣe, àánú tó máa ń gbé ayé ẹni dìde ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi, kó ran ayé mi lọ́wọ́. Somebody pray. Ask God to have mercy. Kó dìde fún ìrànlọ́wọ́ rẹ. Olúwa ṣàánú fún mi, kó gbórí mi òkè. Olúwa ṣàánú fún mi, kí oore ọ̀fẹ́ rẹ kó pàdé ayé mi. Somebody pray that prayer. Kí oore ọ̀fẹ́ Ọlọ́run ṣàánú fún mi, kí oore rẹ kó pàdé iṣẹ́ mi, kí oore ọ̀fẹ́ rẹ kó pàdé ọ̀nà mi. Ọlọ́run ṣàánú fún mi, kó bùkún mi lónìí. Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run béèrè fún àánú yẹn kó la ọ̀nà àbáyọ jáde, ọ̀nà àbájáde síbi ìyanu, ọ̀nà àṣeyọrí ńlá ní orúkọ Jésù, ọ̀nà ògo ní orúkọ Jésù. Ọlọ́run ṣàánú fún mi. Somebody pray that prayer. Ask the Lord for mercy. Ní kàtórí Messiah. Ask the Lord for mercy. Béèrè fún àánú ńlá yẹn ní orúkọ Jésù. Ìwọ ayé mi yìí, ó yá, gba àánú Ọlọ́run. Ìwọ ayé ọmọ mi yìí, gba àánú Ọlọ́run. Ìwọ iṣẹ́ mi yìí, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ àánú rẹ̀ ò gbọdọ̀ fọ́ ayé mi rú. Ọlọ́run ṣàánú fún nígbà àdúrà láyé. Olúwa ṣàánú fún mi. Ó gbà láàárọ̀, ó gbà lọ́sàn-án, ó gbà lálẹ́. Lórí ìdáwọ́lé mi gbogbo, àánú máa mú ayé ẹni tayọ. Àánú Ọlọ́run sì máa ń sọ ẹni, ó máa ń sọ èèyàn dín tó máa ṣe. Ibi tí àánú bá ti fọhùn, bí a sọ ẹni, a sọ ẹni, a sọ ẹni ẹdẹni tó máa ṣe. Bẹ́ẹ̀ ni, ibi tí àánú wà ní ẹ̀ o, wọ́n á mú ayé ẹni tayọ. Ẹ̀jọ́ èyí máa gba the same salary. Ẹlòmíì ẹni tó ń gbẹ̀mí gangan lè máa gbọ́wọ́, ṣùgbọ́n ibi tí àánú bá bà lé ènìyàn, á kàn máa ṣe ni. It is one that will be doing the right thing. Ẹ pé orúkọ Jésù, àánú fọ́n kó fà mí dìde. Ẹ pé orúkọ Jésù, ó dán kó máa ṣe ní ọdún yìí, kó gbọ́dọ̀ tún sọnù. Oṣù 2 ló kù báyìí, November, December, gbogbo ètò tán náà. Má mọ̀ sọ pé don't allow pé àyè jẹ́ kí n tó lè next year. Agbára tí ò fẹ́ gbà á lọ́dún yìí, tó o bá ṣẹ́gun ẹ̀, kò tún ní fẹ́ gbà ọ́ láàyè ní next year náà. That's why you don't give up. That's why you don't surrender. That's why you keep on pursuing it. Even though the word of God told you, ask until you receive.
You don't give up. You don't surrender. You hold on to your faith until you get it. He told us, many of us, we go before God. Ẹ mi rí kíní ẹ, kí ló wá ṣẹlẹ̀? Ẹ mi ìgbàdúrà mọ́ náà, mi lọ church mọ́. Ọlọ́run á jàre anybody. A sọ fún ẹ pé ṣe mo sọ obìnrin títí ayọ̀ rẹ yóò fi kún ni. Hallelujah. Kò sẹ́ni tó lè jàre Ọlọ́run láéláé mi rẹ náà. A sọ fún wa pé mo sọ fún ẹ, ó sú mi náà, ṣe mo sọ pé kó má rẹ̀wẹ̀sì. Ìwọ náà ló bèrè títí agbára má kàn sáré. Ẹ ṣe mo sọ fún pé ẹ tó bá sáré lọ́jọ́ kànjú, agbára ẹ ò tó nǹkan. Hallelujah. Ní mo lọ fẹ́ gbà sí, ṣùgbọ́n àní kó o pè kó ṣàánú ayé ẹ ní. Olúwa, ṣàánú mi, kó ràn mí lọ́wọ́. Olúwa, ṣàánú mi, kó gbé mi dìde. Ọdún yóò gbọ́dọ̀ tún sọnù mọ́ mi lọ́wọ́. Ọdún yóò gbọ́dọ̀ tún sọnù. Ó sì lè gbà á. Ire lè bẹ̀rẹ̀ ló lè bẹ̀rẹ̀ lónìí. Ayọ̀ yẹn lè bẹ̀rẹ̀ lónìí because oh, èèyàn wà, you are before the Lord that can do it. Ọ̀nà yẹn lè là no matter the situation. Don't look at the circumstances. Don't look what surrounded you. Don't look what people are saying. Look unto the creator, the finisher of your faith. Ẹ pé orúkọ Jésù. Wọ́n àánú Ọlọ́run fà mí dìde. Àánú Ọlọ́run mi jáde nínú ipò tí mo wà yìí. Ìwọ àánú Ọlọ́run wá já gbogbo ìdènà ayé mi. Ìwọ àánú Ọlọ́run wò mí sàn. Ìwọ àánú Ọlọ́run ayé mi padà. Ìwọ àánú tọ̀ mi wá lónìí. Ó ìgbọ́dọ̀ wà lásán. Mi gbọ́dọ̀ wà lásán. Mi gbọ́dọ̀ lásán. Ó yẹ Ọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù. Làtẹ́rí amako ṣàǹtàyà. Màtótórí makasa torí masáré lè prendo sí sànìyàwó. Orúkọ Jésù dáadáa. Àánú Ọlọ́run ní orúkọ Jésù tọ̀ ayé mi wá. Ìwọ àánú lára ayé mi padà. Ìwọ àánú tí ń gbé orí ẹni sókè. Ìwọ àánú tí ń mú ayé ẹni lu àlùyọ. Ní orúkọ Jésù. Àánú tó máa ń sọ yẹn di ẹni tó mọ̀ ṣáyé. Ní orúkọ Jésù. Tọ̀ ilé mi wá, tọ̀ ayé ọmọ mi wá. Ẹ pọ orúkọ Jésù. Làtẹ́lẹ̀ àmàkó sàtáyàbá. Gbúà dùà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹnìkan gbàdúrà. Tíyàn bá ń sá tó bá lé nǹkan, like ó fẹ́ rí nǹkan mú náà. Tẹ́ bá rí tíyàn bá sáré, just what is running for something. Ẹ pọ orúkọ Jésù. Tíyàn bá ń sáré, ó ń sáré fún nǹkan kan ni. Ẹ bá rí tó ń sáré títì, ó ń ṣe nǹkan kan ni. Pastor, exercise ni na ó possible, ṣùgbọ́n nǹkan kan ṣáà ló sáré fún. Èèyàn dédé èèyàn bẹ́ẹ̀ ni. Olúwa, fi agbára kún agbára, fi agbára kún ayé mi láti lè bá gbogbo tó ń sáré láti mú yẹn o. Gbogbo tó fẹ́ ṣe, Olúwa, fi agbára kún mi lónìí. Òun náà ni Dáfídì lọ bá Ọlọ́run. Ó ní, "Can I pursue? Am I going to recover?" Àwọn yẹn ti lọ already. Àkó ìpọ́n wà lẹ́gbẹ̀ẹ́ o. Wọ́n ti kó nǹkan tó ṣiṣẹ́ fún, ohun tó jìyà fún. Àwọn tó wáyé pé ẹ̀mí tó wáyé pé àwọn ọba lu Dáfídì gangan, àwọn yòókù bá ọba, torí gbogbo àwọn family wọn náà ti kó ohun tó ń jìyà fún, ohun tó ti ṣiṣẹ́ fún, àtọmọ àtaya wọ́n ti kó wọn lọ. Olúwa kò ti sunkún sunkún, kò sẹ́ni tó lágbára mọ́. Ṣùgbọ́n ẹnìkan, Dáfídì, gbà kí lòun àti rà ń sunkún níbi pé he encouraged himself in the Lord. Ó sọmọ courage bá ọ̀rọ̀ ẹkún kọ́ lélẹ́yìí, ọ̀rọ̀ àdúrà lélẹ́yìí, ọ̀rọ̀ láti tẹ Ọlọ́run lọ ní oníṣẹ́ ọ̀rọ̀ ẹkún yẹn àti ọ̀sùn ojú ayọ̀ bọ̀ ní. Hallelujah. Ẹkún òràn sunkún sọlọ́run ló ràn. Ìrònú ò sì dákan. Má ronú para rẹ o, kó má bàa fògùn gbé. Hallelujah. Bẹ́ẹ̀ ni ìdó ọwọ́ Ọlọ́run ni ìwà agbára Ọlọ́run ni. Jacob ò fi ronú sí, ó bá Ọlọ́run ìjàkadì ní bí ìṣe tó sì borí. Ó borí dàpé ó ní tó bá settle my case. Ó ti mọ̀ pé ohun tó ń kó lọ yìí lọ́wọ́ kan ní Sọ́ọ̀lù yóò dànù. Ohun tó fógún ọdún iṣẹ́ fún ọkàn ní Sọ́ọ̀lù yóò sọ gbogbo ẹ̀ dànù. Ṣùgbọ́n gba Ọlọ́run ọ̀dí tó bá bùkún ayé òun yìí, ọ̀dí tó bá yí ayé òun padà, ó lọ. Ọlọ́run sì ṣe é. Ó ní kò ń ṣọ̀rọ̀ ẹkún o, kò yé mi mọ́kọ́ lélẹ́yìí o. Wàá gbé ẹni tó ní mọ́ ni, ẹni tó ṣẹ̀dá rẹ̀ wàá tàpọ̀. Má sọ pé òye kò mìíràn lágbára tó wọn. Ẹni tó lágbára lọ́rọ̀ àwájú ẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, fi agbára kún mi lónìí láti lè lè bá, láti lè rí mú, láti lè rí ṣe. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi agbára kún mi lónìí láti lè lè bá, láti lè rí mú, láti lè rí ṣe. Ẹ wọ Jésù. Olúwa, fi agbára kún ayé àwọn ọmọ mi láti lè lè bá, rí mú, láti lè rí ṣe. Gbogbo oore tó ní láti ṣe láyé ní orúkọ Jésù, gbogbo tó fẹ́ dà Ẹ pọ orúkọ Jésù. Ó ní pursue, you going to overtake and recover. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, fi agbára kún agbára mi lónìí láti lè lépa, láti lè rí mú, láti lè rí ṣe. Ọmọ náà sọ́dà dùà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nípa dágbára. Olúwa, fi agbára mi lónìí lórúkọ Jésù láti lé ayọ̀ mi mú ní orúkọ Jésù, láti wá àṣeyọrí ayé mi rí, láti lè rí ohun rere ṣe láyé. Olúwa, fi agbára kún agbára mi o ní orúkọ Jésù láti gba ìkólọ mi padà. Oyè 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 oyè, ọmọ náà lánàá gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, fi agbára kún agbára mi lónìí. Rapatoli amakusa taliba ripatolima sontorime sentelebo rikatalima sandalaba sandebo. Ọlọ́run lànà gbàdúrà pé kẹ́ ẹni máa Ísírẹ́lì kó fi agbára kún agbára rẹ̀, kó fi agbára kún agbára ọmọ rẹ̀, kó fi agbára kún iṣẹ́ rẹ̀ ní o Jésù láti lérè láyé. O gbúdọ̀ ṣe lásán o, o gbúdọ̀ mọ́fo, ojú ò gbúdọ̀ tí o tí ẹ ò gbúdọ̀ gbẹ̀yìn nínú tí ẹ gbúdọ̀ bàjẹ́, tí ẹ ò gbúdọ̀ bàjẹ́, kò gbúdọ̀ já sí ìkorò fún ayé rẹ sẹ́. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, fi agbára kún agbára mi lónìí rìkàtàlí àwọn sóòtù yàrá láti láṣeyọrí láyé. Somebody pray. Mẹ́ta tó yàrá Sunday yàbọ̀. Somebody lift your voice in the name of Jesus láti lè lépa, láti lè rí ṣe ní orúkọ Jésù, láti lè rí mú. Ọlọ́run ńlá ló gbàdúrà. Fi agbára kún agbára mi. Olúwa, fi agbára kún agbára mi ní orúkọ Jésù. Fi agbára ti ràn mí lọ́wọ́ bàbá láti lè ohun tí mò ń lépa, láti rí ṣe, láti rí gbà padà ní orúkọ Jésù, láti láṣeyọrí oore sẹ́. Ọlọ́run ńlá ló gbàdúrà. Sọ fún Ọlọ́run alààyè kékeré nípa Ísírẹ́lì kó fi agbára kún agbára rẹ ní orúkọ Jésù, kó fi agbára kún agbára ọmọ rẹ ní orúkọ Jésù, kó fi agbára kún agbára aya rẹ láti lè rí ṣe, láti lè rí mú, láti lè rí gbàṣẹ. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ gbogbo agbára tó lóun ò ní gbà kékeré mú láyé. Olúwa, dójú tagbá gbogbo agbára tó lóun ò ní gbàṣẹ, gbogbo agbára jírégbé, agbére sálọ, agbẹ́sẹ̀ lérí ayé ẹni. Mo ní ohun tó ṣiṣẹ́ fún, tó ti jìyà fún, ọjọ́ kan ní Sátánì gbà lọ. Gbogbo ìkólọ rẹ lónìí lórúkọ Jésù, ọ̀run yóò dá padà. Ohun tó ṣiṣẹ́ fún ni, ohun tó ti jìyà, tó ti sá káàkiri, ọjọ́ kan ní Sátánì fẹ́ dànù. Gbogbo agbára tí ń bá ayé ẹni dúró, gbogbo agbára tí ò fẹ́ kí ayé ẹni rí mú, gbogbo agbára tí ò fẹ́ kí ayé ẹni rí gbà, gbogbo agbára tí ń dúró sójú ọ̀nà ayé ẹni fún ìṣeré tí ò fẹ́ kí ìṣeré ẹ ṣẹlẹ̀, gbogbo agbára tí ò fẹ́ kí ògo yẹn fọhùn, gbogbo agbára tí ò fẹ́ kẹ́ débi tó yẹ kí ní orúkọ Jésù, agbára yẹn kó tẹríba. Àyẹ̀pọ̀ orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà mí láti láṣeyọrí tí mò ń wà, gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà mí láti ṣe ohun tó yẹ kí n ṣe láyé, gbogbo agbára tí ń bá ògo ayé rẹ bínú, arógo bínú, arógo bá ògo bínú, arógo tó bá ògo jà, gbogbo ẹni tó fẹ́ gbà fún ìrànlọ́wọ́ ayé rẹ sẹ́. And I told us there is no way you can run away from such a thing. Sátánì ló ń ṣiṣẹ́ yẹn, ó ń bá Ọlọ́run bínú ni. It's not about you. Only it's not about you, it's about God. Sátánì tó ń bínú sí ènìyàn kò ń ṣe fún, kò sí nǹkan tí yẹn ṣe fún, because we are created in the image of God. That's the problem. Ọlọ́run gan ló ń bá bínú, Ọlọ́run gan ló ń bá jà, ṣùgbọ́n torí pé wọ́n ti jẹ́ ẹ̀dá Ọlọ́run, oh, you are part of it. Ẹ pé orúkọ Jésù. Wá gbára yìí, èyí tí ò fẹ́ kí ní ohun rere mú, gbogbo agbára tó fẹ́ ní kọjọ́ lọ mọ́ mi lọ́wọ́ o, gbogbo agbára sọnù, gbogbo agbára tí ò fẹ́ tí mò ń fẹ́, gbogbo ẹ̀mí kẹ́mi, gbogbo agbára ní àyíká àtàyídà mi, èyí tí ò jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀, mẹ́ kó orúkọ Jésù sẹ́. That spirit, that power tí ò fẹ́ gbà, tí ò fẹ́ gbà kó dìde. Fáráò, Ọlọ́run sọ fún àwọn mẹ́sàn-án, jẹ́ káwọn máa Fáráò lọ. Fáráò ní wọn lè lọ́bì kankan pèpò ẹrú inú sí. Tí ò ṣe agbára Ọlọ́run ọba fún ewu o, tí ò bá ń ṣe agbára Ọlọ́run, Fáráò ò bá lọ yọ, ò bá ṣàṣedànù ayé. Ẹ porúkọ Jésù. Ìwọ agbára yìí níwájú Olúwa ní ìrọ̀lẹ́ yìí tàbí ní àṣálẹ́ yìí, ìwọ agbára yìí, gbogbo agbára tó fẹ́ fàyè gbà mí láti dìde, gbogbo agbára tó fẹ́ fàyè gbà mí láti ṣòro inú ìrọ̀rùn, gbogbo agbára tó fẹ́ fàyè gbà mí láti rọ́wọ́ yọ, gbogbo agbára tó fẹ́ fàyè gbà mí ní orúkọ Jésù láti débi tó yẹ kí n dé láyé. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ agbára yìí níwájú Olúwa, ìwọ ọgbà yìí níwájú Olúwa, ó yá tẹríba. Ọlọ́run lánàá gbàgbà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ.
Jésù, ìwọ agbára tí ń yọ ìṣeré mi lẹ́nu, ní orúkọ Jésù. Ìwọ agbára tí ń yọ àṣeyọrí mi lẹ́nu, ní orúkọ Jésù. Ìwọ agbára tí ń bá ayé àwọn èèyàn jùdàkadì, èyí tó fẹ́ kí ìyanu ṣẹlẹ̀, ìwọ agbára yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Látẹ̀rí amakobranda tìrìbà sàlùtàyà bendori mekundori mesandri besarita mendori mekontori mesandori besandri besanda watele masandori besandri besandri besaya ratantori mesandori besandri besaya waili mekoni bistori besta matali mekobila kosandri besaya. Gbogbo agbára òkùnkùn ní orúkọ Jésù, gbogbo agbára ọ̀tá, gbogbo agbára májẹ̀mú kí májẹ̀mú, gbogbo agbára ètekéte, gbogbo agbára àbákábà, gbọ́ àdúrà orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Jẹ́ kí Sátánì mófo lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa, jẹ́ kí Sátánì mófo. Ẹ agbára, that's the atmosphere that control the air in the atmosphere. Sátánì, the Bible talks about the principalities and power. Àwọn alágbára ayé yìí, Sátánì ò sí lọ́run àpáàdì. Is not in hell. Ọlọ́run ò tí dá lẹ́jọ́. Yes, he has the freedom. Ó rìn, ó ṣe rìn káàkiri náà ni. Hallelujah. He has the own realm of his realm because Ọlọ́run lè jáde. He is not in hell. So he control, he influence the heart of people, he possess people just to carry evil assignment. Wọ́n ní kò sóore kan tó lè ṣe. That's why you don't allow him in your life. Sátánì, èèyàn kì í gbà láàyè kí ẹni kó jókòó sí ibi room, kí èèyàn tó bá ó ti wà lórí bẹ́ẹ̀dì o. Hallelujah. Kò ń bẹ kò he has not and he has nothing good to offer to us. Kò sóhun rere kan tó fẹ́ ṣe fẹ́yàn kọ́bọ̀. Bẹ́ẹ̀ ni kò sí Sátánì fẹ́ fẹ́yàn. He has nothing to offer rather than sorrow, disappointment, sickness. Ó lè kọ́kọ́ dùn báyìí, ó lè kọ́kọ́ dùn bẹ́ẹ̀ ni, ó lè kọ́kọ́ ìkà so sweet, but at the end it's going to be bitter, but he has because he has nothing good. Ẹ porúkọ Jésù. Gbogbo ìpínlẹ̀ lórí ayé mi, gbogbo ète rẹ̀ lórí ayé àwọn ọmọ mi, Ọlọ́run bá mi sọ di asán. Wọ́n ìwé ète Sátánì, wọ́n ète Sátánì ní àyíká mi àtàyídà mi, gbogbo atmosphere tó máa ń fi èèyàn ṣẹrú, that atmosphere tó wáyé, that atmosphere tó máa ń fi àwọn èèyàn ṣẹrú láyé, in that atmosphere tó fẹ́ gbà kí èèyàn jáde, gbogbo that atmosphere in your family, nínú ìdílé tó fẹ́ kí èèyàn dìde ní ìrọ̀rùn, that atmosphere, in the name of ní àwọn ṣàtàyàbà, gbogbo agbára èyí tó fẹ́ fa ìgbà mi, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ọmọ Ọlọ́run alààyè, ó yẹ bẹ̀rẹ̀ sí wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀ to that atmosphere. Sọ fún tó wà láyìíká àtàyídà rẹ kó palẹ̀ mọ́, kó ju ayé rẹ sí. Wàá gbá Sátánì ní àyíká àtàyídà mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Wàá gbá Sátánì láyìíká àtàyídà mi, ẹ tẹríba. Wàá gbá Sátánì láyìíká àtàyídà mi, ní orúkọ Jésù, ó yẹ fàyè mi sílẹ̀, ẹ fi iṣẹ́ mi sílẹ̀, ẹ palẹ̀ mọ́. Maybe submit yourself to God and resist the devil, and he's going to flee from you. Once you submit to God and when you resist him, he's going to run away from you. Yóò fi ọ́ lẹ̀. Ẹ porúkọ Jésù. Ó yẹ ìwọ Sátánì, ìkàwé sàdá, ìwọ Jésù, mo tẹríba fún ọ lónìí o. I submit my life to you. Ìwọ Jésù, mo tẹrí ayé mi bá fún ọ ní orúkọ Jésù. Ìwọ Sátánì, ó yá kúrò nínú ayé mi, ó yá kúrò nínú ayé àwọn ọmọ mi, ó yá kúrò lórí iṣẹ́ mi. Gbogbo agbára ìdádúró, gbogbo agbára ìdènà, àìrọ́mọbí, àìríṣẹ́ṣe, àìrórin kan mú, àìrórin takasí, àìláṣeyọrí oríire, ìwọ agbára ajáyé níyà, ìwọ agbára tí ń mójú àti tí ń fojú pọ́n ni, ìwọ agbára náà nínú ayé mi lónìí, ẹ tẹríba, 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 ẹ tẹríba lórúkọ Jésù. Ìwọ agbára tí ń bani jẹ́ nínú ayé àwọn èèyàn yìí, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ti tó gẹ́ o Jésù, ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù, ó ti tó gẹ́, ó ti tó gẹ́ o Jésù, ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́.
Lónìí, tí òpin bá ti dé bá ogun yẹn, ẹ máa rí pé ọ̀nà ńlá. Àwọn tó yẹ kó rí yín á rí yín lọ́wọ́ kan. Ẹlòmíì ẹ lè máa dúró síwájú ẹ. Ẹni tó yẹ kó ràn yàn lọ́wọ́ nìyẹn tí ọkàn tẹ̀ ní lọ́bẹ̀, torí pé nǹkan kan ò tiẹ̀ ṣí lójú, nǹkan ò sọ níyì. Hallelujah. Ṣùgbọ́n nígbà tí ogun yẹn bá ṣe, kí ni akọ̀ wọlé ní ìrọ̀rùn? Torí pé ẹni tó lágbára rẹ bá sọ̀rọ̀ ayé, kí lọ́lọ́run ò ṣe? Ọlọ́run ló ní ọkàn bá lọ́wọ́, òun ló sì máa ń darí ọkàn bá. Tó bá darí ọkàn bá, ibi tó bá wù ú ló sì máa ń darí ẹ̀ sí. Ẹ pé orúkọ Jésù. Olúwa tó tó gẹ́nu ọdún yìí nínú ayé mi. Ogun èṣù yìí, èyí tí ò fẹ́ gbà mí láyè kémi náà rọ́mọ bí. Ogun èṣù yìí, èmi ò mọ ìyà tó kọ, èmi ò mọ ìyà tó kọ sí ọ. Èmi ò mọ lè tó ṣe. I don't know what is happening in your life. Èmi ò mọ tó ń là kọjá. Ẹ̀yin lẹ mọ̀ ọ́n. Ẹ pé orúkọ ó gẹ́. Ọlọ́run alààyè, ogun èṣù eléyìí tó gẹ́nu ayé mi o. Wọ́n ló ní kí fọ̀rọ̀ ayé mi lọ, wọ́n ló ní kí n wá o. Ìdí tí mo fi ń bá ọ sọ̀rọ̀ rí, bàbá. Olúwa fi òpin sí ogun àìríṣẹ́ṣe inú ayé mi, àrọ́nà àbáyọ yìí, àrógbó ayé ẹni lò. Ẹ pé orúkọ ó tó gẹ́ o. Màkáì màsáìdà ní orúkọ ẹkún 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 ojoojúmọ́ yẹn, ẹkún ojú àṣetì yẹn, àmúbọ́ yẹn, ó tó gẹ́. Àìrólọ́wọ́ tó gẹ́. Àìláṣeyọrí oríire tó gẹ́. Ààrẹ ẹ orúkọ Jésù. Ìwọ ogun èṣù ayé mi, parẹ́ lónìí. Ìwọ ogun èṣù ayé mi, parẹ́ lónìí ní orúkọ Jésù. Ọmọdé lánàá gbàdúrà níta bàbá bó sọ́ńtò yá wa. Jẹ́ kí agbára tó ń dógun dúró kó fara hàn ayé yìí. Agbára tí ń gbé ogun mi kó fara hàn ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ìwọ ogun èṣù tí ń dín ayé ẹni lọ́wọ́ ní orúkọ Jésù, tí ń jíire pé tí ń sọrí dànù. Ìwọ ogun èṣù tó jẹ́ kí ayé ẹni rìnrìn lọ́wọ́, ọmọdé lánàá gbàdúrà. Eléyìí tó gẹ́ o, eléyìí tó gẹ́ o. Àríṣẹ́ṣe inú ayé mi tó gẹ́. Mo fẹ́ kó kọ́ Jábèsì kọ́ tiẹ̀, ìwọ náà kọ́ tiẹ̀ sẹ́. Say no to your own. Say no to that failure. Say no to that stagnancy. Say no to that disappointment. Mo ní Jábèsì kọ́ tiẹ̀, ìwọ náà kọ́ tiẹ̀ lónìí. Reject it, say no. Ó tó gẹ́. Olúwa, ó tó gẹ́ o. Yọmínú ìyà yìí. Olúwa, ó tó gẹ́ o. Ọ̀pọ̀ orúkọ Jésù sẹ́. Sọ fún Ọlọ́run alààyè. Ó tó gẹ́. Olúwa fi òpin sílẹ̀ inú ayé mi. Ó tó gẹ́. Somebody pray. Olúwa dá mi lóhùn. Somebody lift your voice to God. Ó tó gẹ́. Sọ fún Jésù. Ó tó gẹ́. Ask the Lord, the Lord God of heaven, to put an end to that spirit of failure, to that disappointment in your life. Ní orúkọ Jésù. Ó tó gẹ́ nínú ayé mi. Ó tó gẹ́ lórí iṣẹ́ mi. Ó tó gẹ́ nínú ayé àwọn ọmọ mi. Somebody pray. Lift your voice to him. Ó tó gẹ́. Ó tó gẹ́. Gbogbo agbára tí ń dà mí láàmú. Gbogbo agbára tí ń yọ mí lẹ́nu. Gbogbo agbára tó fẹ́ fún mi ní àṣeyọrí. Ó tó gẹ́. Ó tó gẹ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, orúkọ Jésù. Olúwa, nu omijé mi nù, kó múnú mi dùn, kó sì nu omijé mi nù. Olúwa, múnú mi dùn, kó sì nu omijé mi nù. Ó dá kéèyàn ní ayọ̀ rere. Ó dá kí ayé ẹni tẹ̀síwájú. Ó sì dá kí ayé ẹni ṣàṣeyọrí. Orúkọ Jésù. Ìyà ò dá o. Àìní ò sì dá. Kò ṣe nǹkan gidi o. Ìyà ò dá o. Ìyà yìí tó kò sẹ́ni tí ìyà bá lára mu. Ẹni tó bá pé ìyà bá òun lára mu, kò ṣe nǹkan gidi. Kó o rọ́wọ́ yọ, kó o lè ṣe nǹkan tó fẹ́ ṣe lásìkò olóyè ẹ̀yàn láyé. At one point in time, someone will look like a failure in life níwájú àwọn èèyàn. Tí ayé ò bá rí àánú ayé ẹ̀, they don't want even, they will not associate themselves with you. Kò má bàa sísá yẹn rìn mọ́ o. Kó tí máa yẹ náà. Ẹ̀pọ̀ orúkọ ó tó gẹ́ Ọlọ́run. Ìwọ ìyanu mi fara. Ó tó gẹ́ Ọlọ́run. Ìwọ ògo mi bú jáde. Ó tó gẹ́ àṣẹ òǹfẹ́. Olúwa fún mi ṣe. Olúwa ṣe fún mi. Olúwa fún mi láṣeyọrí. Olúwa fún mi láṣeyọrí. Ó tó gẹ́ Ọlọ́run. Lànà àbáyọ kò mí. Ó tó gẹ́ Ọlọ́run. Gbé orí mi sókè. Ó tó gẹ́ Ọlọ́run. Fún mi rí ayé mi. Fún mi lógo mi lò. Ó tó gẹ́ Ọlọ́run. Dá mi lóhùn níbi àyè ńlá. Ẹ pé orúkọ Jésù. Èmi náà fẹ́ rọmọ gbẹ́jọ́. Èmi náà fẹ́ rí ọmọ pè ránṣẹ́. Ẹ pé orúkọ Jésù. Tèmi náà ò gbọdọ̀ gbé. I want to be part of your programs.
Pé kò sẹ́nikẹ́ni tó yàgàn. Ayé tèmi náà gbọ́dọ̀ yàgàn. Ayé ọmọ mi ò gbọ́dọ̀ yàgàn. Lórí iṣẹ́ mi gbọ́dọ̀ yàgàn. Lórí ìdáwọ́lé mi gbọ́dọ̀ yàgàn. Ẹ pọ orúkọ Jésù. Gbàdúrà sẹ́. Óyá, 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 óyá. Ratakadaba lasontoriaba latoriaba sandiabo laterimakandayaba. Ó tó gẹ́, Olódùmarè. Ó tó gẹ́nu ọdún yìí. Ó tó gẹ́nu ọdún yìí o. Ó tó gẹ́nu ọdún yìí o. Ó tó gẹ́nu ọdún yìí o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Porúkọ látòní lọ, ọ̀nà mi ò gbúdọ̀ yí ọ̀tá mi mọ́. Látòní lọ, ọ̀nà ayé àwọn ọmọ mi ò gbúdọ̀ yí ọ̀tá mi mọ́. Ẹ àwọn tí fẹ́ fún níṣẹ́ o, ẹnìkan ti fẹ́ ràn lọ́wọ́, ẹnìkan sọ pé òun á gbé jẹ o. Ẹ o, tọ́wọ̀n yẹn bá ti ń yí ọ̀tá yẹn, á máa di lọ́wọ́ ni. Ìgbà tí ọ̀rọ̀ ọ̀tá ọba Ísírẹ́lì tí ọ̀rọ̀ wọ́n ti sọ ní mítì, ọba Elisha ti lọ sọ fún pé wọ́n ti lọ dúró díẹ̀ níbí o, má gbàbẹ̀ mọ́ o. Ta ló wá ń sọ? And they are so confused in their meeting. Ta ló máa ń sọ àtú àṣírí wa fún ọ̀tá máa ṣe fún ọba yẹn náà? Ọ̀rọ̀ wọn ò yé mọ́. Àgbàtẹ́ni bá wòlíì kan wà ń bẹ̀ yẹn náà, ó ló máa jókòó sínú ilé ẹ̀, ló ń gbọ́ gbogbo tá à ń sọ meeting bí ni o. Ó ló ń sọ fún ọba gbogbo tá à ń sọ ń bí, kò pẹ́ nìkan ló ń tó àṣírí. Ọ̀nà rẹ̀ kò yé wọn mọ́. Wọn náà tó fẹ́ dìde kó o sọ pé wọ́n fẹ́ lọ sí interview yẹn, wọ́n ti ṣáájú ẹ̀ débẹ̀. Káàkiri bàbá ṣayé ẹ̀ ń bẹ̀ ni tó rántí mọ́ tó fẹ́ lọ. Ẹlòmíì kò tó dáwọlé, wọ́n ti rógùn. Ọ̀nà mi ò gbúdọ̀ yí ọ̀tá mi mọ́. Ọ̀nà ayé àwọn ọmọ mi ò gbúdọ̀ yí mọ́ o. Ní Olúwa da ìmọ̀ wọn rú. Olúwa tú wọn ká. Gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ lórí ayé rẹ sẹ́, gbogbo àwọn, Olúwa tú wọn ká. Olúwa dà mọ́ wọn rú. Kò gbúdọ̀ yí wọn mọ́ o. Ògo gbúdọ̀ yí wọn mọ́. Ọ̀nà tó ọmọ mi máa gbà kò gbúdọ̀ yí wọn mọ́. Olúwa dèdè wọn rú. Olúwa tú wọn ká. Ẹ pe orúkọ Jésù. Gbogbo àwọn eléyìí nínú ayé rẹ sẹ́, gbogbo àwọn tó náà ò ní gbà pé kí ọmọ ẹ ṣàṣeyọrí lẹ́nu ẹ̀kọ́, gbogbo àwọn tó lóun ò ní gbà kọ́ ọmọ ẹ graduate, ẹ pe orúkọ Jésù. Gbogbo àgbà tí ò fẹ́ fún ọmọ ẹ lórí yìn ayé ṣáìdà, orúkọ Jésù, Olúwa dèdè wọn rú. Olúwa tú wọn ká. Àgbà tó fẹ́ kó gbádùn ọmọ, gbogbo àgbà tó fẹ́ kó ráyè àṣeyọrí tọ́ka sí láyé o, Olúwa dèdè wọn rú. Ọ̀nà mi ò gbúdọ̀ yí wọn mọ́. Ọ̀nà mi ò gbúdọ̀ yí wọn mọ́. Ọ̀nà mi ò gbúdọ̀ yí wọn mọ́. Lórúkọ Jésù, ọ̀nà mi ò gbúdọ̀ yí wọn mọ́. Somebody pray in the name of Jesus. Progress is yours. Àṣeyọrí ní tèmi ní orúkọ Jésù. Ọ̀nà mi ò gbúdọ̀ yí ọ̀tá mi mọ́. Shall can you pray? Kò gbúdọ̀ yí wọn mọ́ ní orúkọ Jésù. Ó yẹ Ọlọ́run lànà gbàdúrà. Àkókò ìyanu mi tó. Àkókò àṣeyọrí mi tó. Ọ̀nà mi ò gbúdọ̀ yí wọn mọ́ ní orúkọ Jésù. Olúwa dà wọ́n lédè rú. Olúwa tún wọn ìrì àmàsáìlà ní orúkọ dúà orúkọ Jésù Kristi Olúwa wẹ. Olúwa náwó agbára jáde, bá mi wá láwàrí fún mi. Ẹ pọ orúkọ Jésù. Náwó agbára rẹ jáde. Olúwa bá mi wá láwàrí fún mi. Kí Ọlọ́run kó jo àwọn ọ̀run síta fún ọ. Gbogbo tó ń wá, Olúwa bá mi wá láwàrí jáde. Olúwa bá yẹri gbà mí. That's why you need God to order your step. Even ẹni tó bá apply, when you are looking for a job, níbo lè yẹn fẹ́ rí nígbà tí yẹn máa apply? Níbo lè yẹn fẹ́ rí nígbà iṣẹ́ kan wà ní, I don't know whether you know my city. Báwọn ṣe lè ju ok, Yorùbá ni mò ń sọ. Ok, mo wà ní Ìkẹjà, wọ́n ní iṣẹ́ wà ní Island. So even though you don't know, wọ́n kàn ní iṣẹ́ wà, you know exact place. Yeah, báyìí kíní kan Johnson Johnson or ẹni báyìí ló ń bá yàn síṣẹ́. But when there is direction and by the leading of God, oh, ní ìbẹ́ lọ bí báyìí, and you get there, ìyanu ṣẹlẹ̀. So you need God to lead your path and to direct you today. Lórúkọ Jésù, ẹ kó orúkọ Olúwa bá mi wá láwẹ̀ jáde. Wẹ̀ tọ́lọ́run bá yàn wá láwàrí, he will position people to you. Ibi tó dúró sí làwọn yàtọ̀. Ẹni tó máa bá sọ̀rọ̀, ó wọ̀ ní bá gbogbo yẹn sọ̀rọ̀. Ẹni tó máa bá sọ̀rọ̀ yóò dìde fún ọ̀bẹ. Okay, don't worry, I'm going to help you. Màá bẹ́ẹ̀ ṣe torí pé Ọlọ́run wà láwàrí jáde. Ẹ pé orúkọ Jésù. Èèyàn mélòó èèyàn fẹ́ sọ̀rọ̀ fún? Ẹ bá mi ṣe lé báyìí, ẹ bá mi ṣe lé èèyàn fẹ́ sáde. Ẹ̀lò ẹ̀lò ẹ̀lò. Èèyàn mélòó pé I like you. Èèyàn mélòó èèyàn fẹ́ sọ? Níbo ló fẹ́ bá dé?
Ẹ porúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, bá mi wá aláwárí jáde. Olúwa, bá mi wá ní àwárí jáde. Gẹ́gẹ́ ayé mi, bá mi wá aláwárí o. Ní orúkọ Jésù, ìwọ tó bẹ́ẹ̀ ni, ìwọ tó wá àké jáde nínú omi. Ìwọ tó wá àké, kò sí bá ṣe lè rí. There's nothing to detect. That's the miracle behind it. Nothing to detect. Igi ò lè gbé, igi ò lè gbé irin jáde. Igi ló wá igi, ó wá irin jáde. Wọ́n ju igi sí, tó ju igi sí, irin sì fò jáde. Àní kò possible kí irin tó fò jáde, irin tó ẹ̀jẹ̀ àtọ̀ sí the ship to have the house and engine, irin lásán kó máa léfò. Agbára Ọlọ́run ni. Olúwa, bá mi wá ilé ayé mi jáde. Àwárí ni kò bá mi wárí. Kò gbọdọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́. Ayé ò gbọdọ̀ gàn mí. Mi gbọdọ̀ dẹni yẹ̀yẹ́ lẹ́nu láwùjọ àwọn ènìyàn o. Ó yá, daṣọ ìró mi. Olúwa, bá mi wá aláwárí jáde. Igi èrè mi kó dàgbà. Igi mi kó mú èso jáde wá. Ẹnìkan gbàdúrà. Igi rẹ kó mú èso jáde wá. Olúwa kó wá aláwárí jáde kí ọdún yìí tó parí. Ire ayé mi, ire ayé àwọn ọmọ mi, ògo mi, ẹwà mi, ìbùkún mi, àṣeyọrí mi, ó gbọ́dọ̀ ṣàṣìlànà, ó gbọ́dọ̀ má mú bọ́bọ́ o. Ní orúkọ Jésù, ojú ò gbọ́dọ̀ tì ọ́, ayé ò gbọ́dọ̀ yàn ọ́. Ó yá, ó yá, ó yá. Olúwa wá aláwárí jáde. Ire ayé mi gbogbo, ògo mi sẹ́, wá aláwárí jáde. Ìrànlọ́wọ́ mi, wá aláwárí jáde. Àwárí ni kò wárí o. Gbogbo ọkàn tó lò fún mi, Olúwa bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Ọ̀nà ló gba gbogbo ọkàn tó nílò fún ọ. Olúwa bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀ ní orúkọ Jésù. Gbogbo ọkàn tó nílò fún ayé mi, Olúwa bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀. Ọmọlá ló gbàdúrà. Gbogbo ọkàn láti ṣe ọ lóore, gbogbo ọkàn láti ràn ọ́ lọ́wọ́, gbogbo ọkàn láti gbé ọ dìde, ní orúkọ Jésù, ọ̀run kó bá wọn sọ̀rọ̀. Ọ̀tá rẹ gẹ́gẹ́, mo ní kí ọ̀run kó bá wọn sọ̀rọ̀ ní orúkọ Jésù. Ọ̀run kó bá wọn sọ̀rọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Máa ṣe orí ọ̀fẹ́ nìsín. God is the lifter of our head. Ọlọ́run ni ó máa ń gbé orí èèyàn sókè. Jésù wọ́n pé ní Psalm 121 says, "I will lift up my eyes to the hill." Níbo ni ìrànlọ́wọ́ ti wá fún mi? Ó ní ìrànlọ́wọ́ yóò wà látọwọ́ Olúwa. Psalm 3, I said in verse 2, ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé there is no help saying of me. Wọ́n máa ń sọ nípa mi pé God will not deliver him. Ọlọ́run ò ní ìrànlọ́wọ́. But you, Lord, you are the shield around me. Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n tó sọ nípa tiẹ̀ ni pé gbàgbé ẹ̀. Má máa tán rẹ o. Ó kàn ń tán rẹ ní kọ̀ọ̀kan ní kò ń gbàdúrà tán ṣáàdúrà ọ̀rọ̀ ilé àdúrà lílé yìí àbí kò wá kó tí wọ́n tó wá ń ṣe kíní àtijọ́ yìí kò wá bọ̀ sí náà. Ọ̀tọ̀ làdúrà, ọ̀tọ̀ níṣẹ́. Then I understand that pé when you pray, also you take a step. Èmi ò believe pé kéèyàn máa gbàdúrà kó má gbé gbèsè. I don't believe it. You pray, àdúrà yẹn ló máa go ahead of you láti túbẹ̀ ṣe. Àdúrà yẹn gan ló máa jẹ́ kó retain rere yẹn. Àdúrà ló máa ṣáájú rẹ. So àdúrà, èèyàn lè sọnù, because àdúrà ni pé láti bá Ọlọ́run sọ̀rọ̀, a fellowship with God, a communion with God. N tàdúrà jẹ́ nìyẹn. So ọ̀rọ̀ ò ṣe é tì sẹ́gbẹ̀ẹ́ kan sóko bẹ́ẹ̀, mo fẹ́ lọ wáṣẹ́ lọ, jókòó síbẹ̀, fẹ́ lọ ṣàṣeyọrí. Ọlọ́run dẹ́kun ẹ̀ mọ́fò tẹ̀lé mi lọ, ṣáájú mi lọ ní kò jẹ́ pé jókòó síbẹ̀ yẹn Ọlọ́run pé Ọlọ́run jókòó síbẹ̀, mo fẹ́ lọ ṣàṣeyọrí wá. Ẹni òkè lọ kó o dé tí ò ní rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Mósè ló mọ̀, ó ní, "If you are not going to go with us, we are not going to leave this place." Àwọn onípò ń bí tó mọ̀ pé àwọn nílò Ọlọ́run fún ìṣẹ́gun, àwọn nílò Ọlọ́run fún ìdáǹdè, fún ìrànlọ́wọ́. Ayé ọ̀gá nílò Ọlọ́run. The world is coming at a point in time that people just begin to cry, seeking for help, and we are getting to that place. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti, and that Bible, I said it earlier on, pé ní ìkẹyìn ọjọ́, people will begin to find by kó níwájú Ọlọ́run. Ó sì ó ti ń ṣẹlẹ̀ báyìí. Apostasy is going to happen. Àwọn àgbà náà gbàgbọ́, and it's out there, and what I see, ohun tó máa ràn ọ́ gan ló ti ṣẹlẹ̀ yìí. Ohun tó máa ràn lọ́wọ́ ibẹ̀ náà lẹ ti ń gbọ́ mi oní Facebook náà àti YouTube, gbogbo ẹ̀ náà ló máa, social media náà ló máa finish everything with a wrong teaching, wrong knowledge of the word of God.
Even though the elect, àwọn Ọlọ́run, even though Bíbélì pé tó bá possible gangan, wọ́n á fẹ́ sọ gbàgbọ́ náà pé àjọ kan ń gbàdúrà yẹn, ẹ̀yẹ́ mi mọ̀ pé àjọ ẹ̀mí kan ń gbàdúrà nìyà, ó kọ́ lọ ṣọ́ọ̀ṣì, wọ́n kàn kó yín jẹ ní àmì mọ́, wọ́n fi ń go plane ní èmi náà lọ́mọ mi tẹ̀ lọ́wọ́ kọ́mọ́ ẹ̀yẹ náà ní kojú kan ìyá tó bẹ́ẹ̀ àdìmọ́ iṣẹ́ Ọlọ́run tiẹ̀ wà tó ń gbàdúrà sí. Èmi náà wò títí títí, mo wò títí lájọ ìmọ̀ mo ti ń gbàdúrà, Ọlọ́run náà mi kò sẹ́ni tó dáhùn. Ṣé ìpọ́ Ọlọ́run yẹn gan ẹ̀ ó ti ń bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ nìyẹn. Kò sọ Ọlọ́run, ìjọba gbà kò sọ Ọlọ́run o, and that's it, that's the end of it. Jésù, ah, Jésù báwo? Jésù èèyàn nínà Israẹli lásán is coming and is getting there. Even not only that, in the church, the many pastor is preaching it now, and Bible talks about it, that what's going to happen in the last day: apostasy, where people turn away from the faith. Àfìgbàgbọ́lẹ̀. They said they walk away, and COVID have made people to walk away from alele ló ń jẹ́ bẹ́ẹ̀, alele àmì ìyá pé ojú àwọn ti là ní ìsìn, ojú wa ti sílẹ̀. It's not a surprise, it's not a shocking thing. Bẹ́ẹ̀ sọ nípa ẹ̀ ní òpin ọjọ́. So it's not a shock thing. Kò sí another is shock God. Kò mi Ọlọ́run, ó lè sọ pé ohun tó máa ṣe, ó kàn ń wòran ni. Ṣùgbọ́n àwọn tó bá gbẹ̀kẹ̀lé Olúwa, àwọn tó bá gbàgbọ́, Olóhùn ó tu agbára wọn ṣe ni. Hallelujah. At one point in time, people of the world will need God. A máa ṣe nínú Ọlọ́run. So ìwọ tó ti ní báyìí, gbà wọ́n dáadáa. Ìwọ tó ti mọ̀nà yẹn, hold on to it, because there is no way that a man can survive. It's a deceit of the devil to tell you that you can survive without God. O lè ṣàṣeyọrí láì lọ́rùn. I will make example of people pé ah, bọ̀dá kìíní sososo kò sáà lọ ṣọ́ọ̀ṣì náà, kò ń gbàdúrà, ọ̀rọ̀ ayé ẹ̀ bó ṣe dùn. Ó lè rí bẹ́ẹ̀. Èrè ayé lónìí kò ní rí ọ̀run. Àǹtí àtàwọn bá dẹ̀ máa gba nǹkan ẹ̀ lọ́wọ́ ẹ̀, ọjọ́ kan ni. Hallelujah. Many have said of me, God will not deliver him. Pé Ọlọ́run ò ní gbà mí. But you, God, but you are the shield around me, my glory, the one who will lift my head up. Ìwọ ni ààbò ní àyíká mi tí ó gbé orí mi sókè. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, mo tọ̀ ọ́ wá o. Ayé sọ pé mi ò lè rí ṣe. Ayé sọ pé mi ò lè rí ṣe. People have count me out. Ayé sọ pé mi ò lè débẹ̀. Ayé sọ pé mi ò lè gbà á. Kí ni ìwọ Ọlọ́run sọ nípa ayé mi? Kí ni ìwọ Ọlọ́run sọ nípa ayé mi? Kó wá bẹ̀ sí rán létí ọ̀rọ̀ rẹ̀ sẹ́. Ọ̀rọ̀ rẹ̀ sọ fún mi pé nípa àná rẹ̀ lámú mi lára dá. Ọ̀rọ̀ rẹ̀ sọ pé ó lànà fún mi. Ó lànà ní aginjù ní tí ò sí omi. Ó yá, sọ fún Jésù. Ọ̀rọ̀ rẹ̀ sọ pé ó pè mí níjà. Ọ̀rọ̀ rẹ̀ sọ pé ó ṣáájú mi láti lọ pèsè àyè lẹ̀ fún mi. Ẹ pọ orúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ̀ sọ fún mi pé àwọn ọmọ mi ní orí. Ọ̀rọ̀ rẹ̀ sọ pé mo bá fẹsẹ̀ mi tẹ̀, wọ́n ó gbà fún mi ní ènìyàn. Ọ̀rọ̀ rẹ̀ sọ fún mi kí n ké pè ọ́, ó dá mi lóhùn. Ọ̀rọ̀ rẹ̀ sọ fún mi pé ọfà kan tàbí ọwọ́ kankan kì yóò rọ̀ mí. Ẹ pọ orúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ̀ sọ fún mi pé oríire kì yóò fà sẹ́yìn ní ọ̀dọ̀ mi. Ọ̀rọ̀ rẹ̀ sọ fún mi ní ṣaláì ní ohun tó dára. Abẹ́rẹ́ ńlá ló gbàdúrà sẹ́. Ó sọ tó sọ nípa ayé rẹ fún ọ. Ìkàlà àbọ̀ sátàyàmà màdéni makúrọ̀ bàtà. Ọ̀rọ̀ sọ pé kò sẹ́nikẹ́ni tó yàgàn ló lé rẹ sẹ́. Ìwọ ni ìrànlọ́wọ́ ayé àwọn èèyàn yìí. Ìwọ bá àwọn, ìwọ nípa wọn. Mẹ́kọ̀ọ́ dìde kó ràn wọ́n wá. Mẹ́kọ̀ọ́ bá Sátánì wí, kó o sì ṣílẹ̀kùn ẹsẹ̀. Gbogbo afẹ́fẹ́ òkùnkùn, gbogbo afẹ́fẹ́ ibi tí fẹ́ lu ayé rẹ̀, kó padà lórúkọ Jésù. Gbogbo afẹ́fẹ́ òkùnkùn, kó padà lórúkọ Jésù. Gbogbo afẹ́fẹ́ òkùnkùn, kó padà. Gbogbo afẹ́fẹ́ òkùnkùn, kó padà lórúkọ Jésù. Gbogbo afẹ́fẹ́ ọ̀tá tí ń fẹ́ rí ayé ẹni dànù, lórúkọ Jésù, kó padà. Ó yẹ ẹ̀rí mú lónìí lórúkọ Jésù. Ó yẹ ẹ̀rí gbà lórúkọ Jésù. Ẹ̀rí mú lónìí lórúkọ Jésù. Ó yẹ ẹ̀rí gbà. Gbogbo ẹ̀dẹ̀ wà, gbogbo ẹ̀dẹ̀ bèrè fún níwájú Olúwa, ó yẹ gbà ṣe orí ẹ̀, ẹ gbà ṣe orí ẹ̀, ẹ gbà ìbùkún náà nípa Jésù. Ó yẹ gbà ṣe orí yẹn, àṣeyọrí lẹ́nu ẹ̀kọ́ ní yunifásitì yẹn lórúkọ Jésù. Gbà ṣe orí yẹn lórúkọ Jésù. Gbà ṣe orí yẹn lórúkọ Jésù. Gbà ṣe orí yẹn, gbà ṣe orí yẹn, gbà ṣe orí yẹn. Ọmọ rẹ kó gbà, ilé rẹ kó gbà, ọ̀nà rẹ kó gbà. Olúwa tẹ kẹ́pẹ́ kó ṣe bẹ́ẹ̀. Olúwa tẹ kẹ́pẹ́ kó fara hàn. Olúwa tẹ kẹ́pẹ́ lórúkọ Jésù kó ṣe bẹ́ẹ̀. Gbogbo èèyàn, Mo ti rí àwọn tó orúkọ yín bẹ̀rẹ̀ ní bí. Mi ìfẹ́ dárúkọ ni o. Wọ́n tó bá ti ní bóyá Olúwa ní bí ni o. Tó ṣàǹkó orúkọ ẹ̀ bí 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 ni. Ọlọ́run kò súre fún ọ. Ṣàmì dáadáa. Labiola ni bíyà bí whatever, lórúkọ Ọlọ́run kò súre fún ọ. Lórúkọ Jésù, Ọlọ́run kò súre fún ọ. Ìrí Ọlọ́run kò mọ́ ọ. Ìrí Ọlọ́run kò mọ́ ọ. Ìrí Olódùmarè kò mọ́ ọ. Ègún àtèpè kò kú ọ. Ìwọ ègún, ìwọ agbára ègún àti èpè nínú ayé ẹni. Ẹlòmíì tó bá gbé ayé ṣe pé kò bá fò lọ, kò bá lọ anywhere, kò sí kankan tí ò bá sátọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ò sọ pé Sátánì ò lágbára, màá tún sọ o. Ẹlòmíì tó bá gbé ayé rẹ̀ rèé tán ṣe pè fún, kò bá lọ kó lọ lógún ọdún, tí Ọlọ́run bá ti mú èpè àtìgún yẹn kúrò, irọ́ ni gbogbo ẹ̀. Ṣùgbọ́n Jésù ti parí iṣẹ́ yẹn. Ohun tó nílò ní kó sá wọnú ẹ̀jẹ̀ Jésù yẹn lọ, kó gbórí rẹ síbẹ̀, ègún àtèpè di asán. Gbogbo agbára tó ní kí ayé ẹni ṣàṣedànù, gbogbo agbára tó ní kí ayé ẹni mú àmúbọ́, gbogbo èèyàn yìí lórúkọ Jésù, Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run ọmọ, Ọlọ́run àgá ògo, lórúkọ kó di asán. Ó yẹ rí ìyanu yẹn. Ẹ ti wá lónìí, mi mọ tẹ́ tọ́lọ́run wá. Ọba tó sọ pé òun fẹ́ tó àwọn tiẹ̀ sílẹ̀ ní èmi ò mọ tẹ́ ń sọ. Ohun tí mo sọ lánàá, mo lè bí wọ́n ló máa tọ́ àwọn èèyàn yẹn fẹ́. Ṣé kó tó pọ́n tó fẹ́ ṣe inú ayé àwọn èèyàn rèé? Wọ́n ló mọ ẹni tó fún ọmọ mi ò mọ̀. Ìwọ́n ló mọ tó ń fẹ́ ṣe. Gbogbo àwọn èèyàn yìí, gbogbo tó bá wá lórúkọ Jésù, ọ̀run kó dá sí i. Ó yẹ rí ìyanu yẹn. Ó yẹ rí ìyanu yẹn. Ọ̀nà àbáyọ là. Gbogbo tó so mọ́ lára, Ọlọ́run kó tú. Gbogbo tó so mọ́ lára, Ọlọ́run kó já. Gbogbo tó wé mọ́ lára lórúkọ, kò bá jẹ́ ẹranko èèyàn ni, kò bá jẹ́ paramọ́lẹ̀ ni, ní orúkọ Jésù, gbogbo tó wé mọ́ lára, Ọlọ́run kó tú. Gbogbo tó ayé wé mọ́ ìpín rẹ kó tú. Ó yá gba ìtúsílẹ̀. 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 Olúwa tú ọ sílẹ̀. Olúwa tú ọ sílẹ̀ lórúkọ Jésù ni. Olúwa tú ọ sílẹ̀ lórúkọ Jésù ni. Olúwa tú ọ sílẹ̀ lórúkọ ẹni tó pàṣẹ lórí àgbélébùú, èyí tó fi ẹ̀jẹ̀ rà padà, ìkàbàrú sàtàyàwó, èyí tó fi ara rẹ̀ jì fún ìṣẹ́gun àwọn èèyàn yìí ní orúkọ rẹ̀ ní gbogbo agbákágbá kó tẹríba. Ó yẹ lọ rí ìyanu yín. Ẹ lọ rógolo. Ẹ lọ rí ìrànlọ́wọ́. Gbogbo tẹ́ ti ń béèrè, ẹ lọ rí gbà. Gbogbo tẹ́ ti ń wá kiri, ó yẹ ẹ lọ rí. Gbogbo tẹ́ ti ń lé lórúkọ Jésù, ẹ lè bá. Ẹ gbà padà. Ẹ gbà padà. Ẹ gbà padà. Kára ti yín fún rẹ̀ látòní lọ, ìpín yín kó bẹ̀rẹ̀ sí ṣe ìyá, kó bẹ̀rẹ̀ sí rí ìyanu. Ayé yín kó bẹ̀rẹ̀ sí rí ògo. Ojú òní tì yín, ẹ ní sọnù, ò ní rà. Àbò dájú lórí ọmọ gbogbo. Àbò Jésù dájú. Àbò Jésù dájú. Bẹ́ẹ̀ lórúkọ Jésù, ọ̀tá gbogbo tó yẹ kó ṣe àṣìṣe kó mu lónìí. Gbogbo tó fi ṣe èèwọ̀ bẹ́ẹ̀ ni máa ṣe. Ọlọ́run kó àṣìṣe kó mú ọ̀tá rẹ̀. Gbogbo tó yẹ kó ṣe lórúkọ Jésù, kó lọ ṣe, kí wọ́n di ẹni ìtúsílẹ̀. Àṣìṣe kó mú ọ̀tá yín lónìí. Gbogbo tó yẹ kó ṣe lórúkọ Jésù, kó lọ ṣe, kẹ́yìn di ẹni ìtúsílẹ̀. Àṣìṣe kó mú ọ̀tá yín lónìí. Gbogbo tó yẹ kó ṣe lórúkọ Jésù, kó lọ ṣe, kẹ́yìn wá di ẹni ìtúsílẹ̀. Gbogbo tó yẹ kó jẹ, gbogbo tó yẹ kó wọ̀, gbogbo tó yẹ kó gbé lórúkọ Jésù, kó lọ ṣe, kẹ́yìn wá di ẹni ìtúsílẹ̀. Àṣìṣe kó mú ọ̀tá yín lórúkọ Jésù. Àṣìṣe kó mú ọ̀tá ilé, kó mú ọ̀tá òde, kó mú ọ̀tá yíká, kó mú ọ̀tá inú ìjọ lórúkọ Jésù, kẹ́yìn fi di ẹni ìtúsílẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín. Mi gbọ́. Àmín, àmín lórúkọ Jésù. Kọ́lọ́run kó yí omi ẹ sí mọ́. Agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Omi ẹ kó gba ìṣẹ́gun, kó mú ìwòsàn fún yín lórúkọ Jésù, kó mú ìtúsílẹ̀, kẹ́ẹ̀rógolo. Bẹ́ẹ̀ ló sì rí láì lórúkọ Jésù Kristi. Gbogbo ẹni tó wọ́ ọmọ ẹ lọ́mọ bí o ẹ lọ láṣeyọrí. Bẹ́ẹ̀ lá sì rí láì lórúkọ Jésù. Alágbàdo àforílẹ̀ Nàìjíríà, Ọlọ́run sórí sórílẹ̀-èdè yẹn. Ohun tó fẹ́ ṣe, Olúwa ṣe. Ohun tí Ọlọ́run fẹ́ ṣe lórílẹ̀-èdè yẹn, Olúwa ṣe. Olúwa pa àwọn èèyàn tiẹ̀ mọ́. Dáàbò bo àwọn tiẹ̀. Olúwa pa àwọn tiẹ̀ mọ́. Olúwa pa àwọn tiẹ̀. Yanjú ọ̀rọ̀ orílẹ̀-èdè yẹn o. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. The grace of the Lord is with you. See you later on by God's grace. God bless you. Orí ọ̀fẹ́ Ọlọ́run fún báyìí gbé o. Ẹ lọ́nù ìyanu.
God bless you. Thank you for being here. Bye bye.